الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، kí Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run ọba pẹ̀lú gbogbo àwọn orúkọ rẹ̀ tó sọra rẹ̀, èyí tí ẹ̀dá mọ̀ ń bẹ àti èyí tẹ́dá ó mọ̀ àti èyí tí ó sọra rẹ̀ léyìí tó fi ń dájẹ́ fúnra rẹ̀ nìkan, gbogbo ẹ̀ la fi kí Ọlọ́run. Àwa tọrọ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kí gbogbo ẹni tí ó mọ̀ wá tẹ̀lé ìlànà ànábì tí àlùkìyámà ó fi dé. Gbogbo ẹ̀yin jàmá nílé lóko tí ẹ̀ ń wò wá ní Sunna TV, akínyìn lóko ọ̀la. Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Kí àánú Ọlọ́run, orí Ọlọ́run kó máa bá gbogbo wa gbé, kí Ọlọ́run ọba kó sì fi gbígbàdúrà ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́. Ọlọ́run ọba tó ti gbà wá láyè, tó ti ní kí a máa wo Sunna TV, kí a máa gbọ́ wáàsí, kí a máa tẹ̀lé ọ̀rọ̀, ká máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run má yí wa padà sáàyídá mọ́. Ọlọ́run má jẹ́ á pa Sunna TV káwá ní fíìmù kan kí nǹkan láti máa padà máa wò. Ọlọ́run má yí wa padà sáàyídá o. Gbígbàdúrà kò fi ṣe wá lọ́ṣọ̀ọ́ o. Ẹ̀yin jàmáà wa tí ẹ máa wá wò wá ní gbogbo ìgbà tí àwọn prógámù wa tó já sí wípé ẹ̀mú ibà rẹ̀ púpọ̀, à ń kí yín, àfihàn tó yín létí pé lónìí o, àwa àti àwọn Sheikh wa, Sheikh Shakir, tẹ́ ẹ ti mọ̀, tẹ́ ẹ ti mọ bí wọ́n ṣe máa ń sọ òótọ́ tó sì máa ń gbé ọ̀rọ̀ kọ̀ọ̀kan kalẹ̀ sí àyè rẹ̀ bó ti ṣe yẹ, àwọn náà ni a tún pàdé lónìí láti tún fi túnjomi tó lọ́rọ̀ nípa pé owó èlé, owó èlé bó o la ti ń ṣe, ó ti gbàlú, ó ti gbọ̀nà. Àwọn oníṣòwò wọ́n ti mú kùn sínú ẹ̀, wọ́n ti sọ gbogbo ilé ayé wọn di owó, di owó èlé, dépò pé bẹ́ẹ̀ lómi bá mí lọ òkè tó bá mí lọlẹ̀, bó o ní ṣe ṣayé mi ló kàn, dépò pé kó o tó rẹ́ nìkan nú wọn kó tó lè yọ àpò kan jáde fi tọrọ wípé Ọlọ́wọ́n ọba jọ̀rọ̀ mi ó dáa, yóò ronú sọ́tún, yóò wò sósì. Ká má tẹ̀ tó wá sọ wípé mẹ̀kúnnù dé ń tọrọ sàárà, kò lè yọ kankan jáde lọ́la wípé báǹkì ti fún un lọ́rùn, lọ́la wípé a ti lọ yá owó, a sì ti kóra wa sínú ìdààmú. Ǹjẹ́ ètò nípa ọ̀rọ̀ owó èlé òun náà là ń bọ̀rọ̀ lọ nípa rẹ̀. A ti sọ díẹ̀ wá lọ nínú ètò wa tó ti ṣáájú, a tún máa tẹ̀síwájú nípa rẹ̀ ní òní. Kí àwọn ṣẹ́fù wa kí wọ́n bá wa sọ̀hún sí àwọn aráalé kí a tó máa tẹ̀síwájú.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Thumma amma ba'du, fa inna asdaqa alkitabi kitabullah wa khayra alhadi hadi Muhammadin sallallahu alayhi wa sallama wa sharra al-umuri muhdathatuha wa kulla muhdathatin bid'ah wa kulla bid'atin dalalah wa kulla dalalatin fi an-nar. Thumma amma ba'du, ikhwani fillah, mashayikhi al-a'izza, assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi.
Lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ fún Ọlọ́run, tí a fi ìbùkún fún Ọlọ́run ọba, tí a wọ́ Ọlọ́run ọba ní ọba aláforíjì, tí a ronú gbàdá lọ́sọ̀dọ̀ Ọlọ́run ọba, wọ́ Ọlọ́run ọba ní ọba alárànṣe àti ọba olùfinimọ̀nà. Aforúkọ Ọlọ́run wá ìṣọ́rí kúrò níbi aburú tí ń bẹ́nu ẹ̀mí wa àti aburú iṣẹ́ ọwọ́ wa, Ọlọ́run kí ó yà wáyà. Atọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ìkẹta atọrọ fún ànábì yìí, atọrọ fún àwọn aráalé ànábì, atọrọ rẹ̀ fáwọn sahaba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ náà látọrọ rẹ̀ fún gbogbo àwọn tí bá ń gbèsè lé ìlànà wọn ní ṣíṣe lẹ́sìn, ní hóhò níwà àti ní ṣíṣe níṣẹ́, títí dijọ́ tí Ọlọ́run ọba yóò kó ẹnì kọ̀ọ̀kan wa jọ láti ṣiṣẹ́ iṣẹ́ wa. Ọjọ́ tí ẹ wà, ipò, ọlá, ìmọ̀ kò ní wúlò, ẹbí gangan ò ní wúlò ńjọ́ náà. Àfẹn tó bá lọ bọ́ Ọlọ́run ọba ní ìdáwọ́dàsí sílẹ̀. Ọlọ́run jẹ́ kí mi àti yín jájọ wà níbẹ̀. Agbé kíkí wa látòrí àwọn dòkítọ́rù wa Ẹniọlá Ẹniọlá tí wọ́n gbà wá lálejò wípé kí a wá sọ díẹ̀, ká wá tàn mọ́lẹ̀ díẹ̀ sí inú àwọn àjàkálẹ̀ àrùn kan tí ń bẹ láwùjọ. Àwọn dòkítọ́rù wa Ẹniọlá Ẹniọlá, dòkítọ́rù wa tá a fi tọ̀tọ̀ dárúkọ wọn, Abdulrahim Sheikh Thani, ọlọ́mọba wa lọ́rẹ̀ mi ti dáadáa o, má jẹ́ tẹ́, má jẹ́ tí, Ọlọ́run má fi yín sílẹ̀ ńgbà kan o. Èyí tó ti dáná ọ̀rọ̀ yín, Ọlọ́run jò dá kalẹ̀. Èyí tẹ́ ń bọ́ Ọlọ́run ọba sí, Ọlọ́run bá yín tún ṣe o, lérí ẹ̀mí, lérí dúkìá, lérí ọmọ, lérí aya. Ọlọ́run má jẹ́ pòfo, má jẹ́ ròfo, má jẹ́ mòfo. Ọlá àti tóbi Ọlọ́run, àṣírí lẹ́yìn tí kọ́kọ́ sáré ti gbàgbà kìyàmà, Ọlọ́run bá wa bò yín. Àtọ̀rọ̀ kọ́lọ́run jẹ́ kí ẹ látúbọ̀ tán rè gbogbo ìgbà tẹ́ ẹ bá lọ, Ọlọ́run jẹ́ tán pẹ̀lú gbólóhùn la ilaha illallah. Bá a ti kí yín, àkí gbogbo àwọn afá tí wọ́n gbà bí kọjá, Ọlọ́run bá wa kí yín, bá wa dúpẹ́ fún yín, bá wa san yín lẹ́san rè. Ọ̀rọ̀ wa, Ọlọ́run má jò já sásán o. Ọlọ́run kò ṣe wá ní òṣùpá, Ọlọ́run má ṣe wá ní ọ̀tùpá. Ọlá àti tóbi Ọlọ́run, alámọ̀rí ọ̀rọ̀ Ọlọ́run bá wa tó gbogbo wa náà la níbi tá a kù sí, Ọlọ́run kò ṣàmójúkò fún wa nítorí pé ẹrú ni wa. Àwa kí àwọn olùgbọ̀wọ́ ètò, àwọn ẹni tí wọ́n gbé ihun táwọn ní láti fi ti iṣẹ́ Ọlọ́run ọba lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀, àkí wọn o lásìkò tá a wà yìí láti gbówó kalẹ̀ pé ẹ máa fi ṣètò Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ tún wá, ẹ máa gbà kẹ́ máa fi repo sí ihun tẹ́ máa gbé wá, kò rọrùn o. Lójoojúmọ́ lójoojúmọ́ títí ọdún kan ó fi ká a. Ọlọ́run má jẹ́ máa padà sí ibò. Ọlọ́run má jẹ́ tẹ́, má jẹ́ tí. Ọlọ́run kó bàṣírí yín láyé, kó bàṣírí ní kọ̀kọ̀ sáré, kó bàṣírí ní gbagba alkiyama. Ọlọ́run kó parí ẹ̀ sí dáadáa fún yín. Tó bá dà alkiyama, Ọlọ́run jẹ́ sábàámọ̀ rẹ̀ pé ha, tá a bá mọ̀ pé bó ti rí nì, a bá ti ṣe jù báyìí lọ. Gbogbo ibi tí ẹ máa ráṣọ́ dé àti ibi tẹ́ ẹ máa ráṣọ́ dé, Ọlọ́run jẹ́ kí iṣẹ́ Ọlọ́run ọba kó máa bá yín. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tó ṣe wípé ẹ kó súsú nígbà kan bí a TV Sunna arí inú ẹ, TV Sunna arí lágbájá, à ń gbádùn ètò náà ni. Ọlọ́run jẹ́ máa gbádùn ẹ̀ kẹ́sì máa rí múlò. Gbogbo àsìkò tẹ́yìn náà wá ná láti máa fi wo, Ọlọ́run mára láre fún yín. Kọ́lọ́run fa àlùbáríkà sásìkò rẹ̀. Àsìkò míì náà tẹ́ tún ná fún nǹkan míì, Ọlọ́run kó fa àlùbáríkà sí, kó ṣàmójúkò fún gbogbo wa. Ẹ̀yin náà ẹ má wàá jáfara, ẹ̀yin náà ẹ dá sí o.
Tó Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án ṣe, Ọlọ́run kó bá wọn dúró tì.
Àmín.
Gbogbo àǹfààní tí àwọn mùsùlùmí ń jẹ látara yín, Ọlọ́run ó jẹ́ kí gbogbo àǹfààní kó wúlò fún wa láyé, kó sì wúlò fún wa ní alkiyama.
Àmín.
Ọlọ́run kó wá fi gbogbo ẹ̀ sí mizan hasana.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Tó gẹ́gẹ́ bí ètò tí à ń bá lọ nípa owó èlé àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn báǹkì. Tó nínú ètò tí ń sábà wáyé tí gbogbo wa náà ti sábà rẹ̀ dáadáa ni wípé tó bá ti dìbẹ̀rẹ̀ ọdún báyìí,
Ìparí ọdún ti dé.
Tó bá ti ń di ìparí ọdún, wọn àwọn báǹkì á gbé kalẹ̀, pàtàkì jùlọ níbẹ̀rẹ̀ iléèwé, wọn á ní à ń yá àwọn èèyàn lówó.
Offre spéciale.
Tó yẹ pé 4% tí ẹ fi sanwó iléèwé àwọn ọmọ, ẹ sì tún fi ra Furniture fún iléèwé.
Fourniture.
Tó yẹ pé àwọn òṣìṣẹ́ ìjọba, Ọlọ́run nìkan ló mọ ẹni tí kì í gba bẹ̀rẹ̀ kọjá. Tó ṣé a lè lọ yáwó èlé fi gbọ́mọ níléèwé? Tá a bá wá ọmọ náà bá wá kàwé tán, owó fẹ́ owó wò nù. Tá a bá tún wá ṣe tán nísìnyí, bó a lè yá mọ́ fi ìjówó ní ìjówó tó tọ́ ni àbí bò ni?
Naam, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Ẹlòmíì ló máa rò wípé bóyá àwọn ò fẹ́ ká kówó sí báǹkì, àbẹ́lòmíì lè máa rò pé kí ló dé, báwo ni báǹkì ṣe ní wà nílùú? Ihun tá à ń sọ kọ́ nìyẹn. Àwọn ohun tó bá kù ń bẹ̀ la fẹ́ ká tó ṣe. Ayé ti fẹ́lẹ́ nísìn àti gbówó wọlé ò rọrùn.
Ṣùgbọ́n owó yìí kan tọ́jú ẹ̀ fún wa dáadáa, wọ́n sì ṣàwọn àtúnṣe kan kí wọ́n yọ̀ǹda ihun tọ́lọ́wọ́n bá ní ká má ṣe, kí wọ́n jáwọ́ ń bẹ̀ làkíyèsí tá à ń pera wa sí kọ́lọ́wọ́n bá kọ́kọ́ gbọ́ a máa ṣe. Ẹ rí àwọn òṣìṣẹ́ ìjọba nínú àwọn ẹni tó yẹ kí ìjọba tọ́jú ni, kí wọ́n mójútó wọn lọ́tọ̀, nítorí pé kí ni àwọn ò dà gẹ́gẹ́ bí àwọn olùṣòwò àbáwọn ẹni tí ń dáṣẹ́ ara wọn ṣe, tó pé wọ́n lè lọ nígbà tó bá wù wọ́n, wọ́n lè dé nígbà tó bá wù wọ́n. Ìjọba ti programme títí wọn, wọ́n gbọ́dọ̀ débi iṣẹ́ láago báyìí, wọ́n gbọ́dọ̀ jáde kó láago báyìí. Aago tó sì máa ní wọ́n jáde yẹn náà pàápàá wọn tó máa ń lò jù bẹ́ẹ̀ lọ. Kò sọ́nà fún wọn láti ṣàwọn activity mi. Owó oṣù wọn sì ti níye. Ẹni tó háyà lé ń bẹ nu wọn, ẹni tó ṣe pé kẹ̀kẹ́ nílò lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Irú àwọn ẹni wọ̀nyí afẹ́wá wọlé ìwé, wọn àti sanwó oṣù fún wọn, wọ́n fẹ́ wá gbọ́mọ sí ilé ìwé àbí wọ́n fẹ́ ra fìrìtì fún wọn. Báńkì wá gbé jáde pé tó ẹ wá yáwó, ẹ máa sanwó náà padà díẹ̀ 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 díẹ̀, ṣùgbọ́n ẹ san percentage báyìí. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ń báńkì, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ṣé báwọn àwọn mẹ́tòrí náà ló kọ́ yín lẹ́kọ̀ọ́? Ṣé báwọn pòfẹ́sẹ̀ yìí náà ló kọ́ yín lẹ́kọ̀ọ́? Ṣé ohun tó yẹ kẹ́ fi san wọ́n lẹ́san nìyẹn? Ká kọ́kọ́ sọ Ọlọ́run ká má ti wọnú Al-Qur'an o. Ẹni tó ṣe yín lóore, tó sọ yín déèyàn, tó kọ́ yín lẹ́kọ̀ọ́, ṣé irú ẹni bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ẹ tó máa yáwó fún, kẹ́ ẹ tó wá sọ pé ẹ tó fẹ́ gbèlè? Ẹ̀yin náà kọ́kọ́ rò ó pé ní ìjọmọ ènìyàn, ìjọmọlúàbí, ẹni tó lẹ́yìn lójú tó kọ́ yín lẹ́kọ̀ọ́, ṣé irú ẹ̀san tó yẹ kẹ́ ẹ san nìyẹn? Ló fi jẹ́ pé Ìsìláàmù dáa púpọ̀, Ìsìláàmù láàánú púpọ̀. Ìwọ tó bá ń ṣiṣẹ́ ìjọba, tó bá ń lọ yára owó báyìí, rìbá ni o, wọn àṣàánú ẹ o, wọn dàbí kó ṣòro ẹ ni. Ìwọ tó wo oṣù tí tó ẹ ná tẹ́lẹ̀ tó ń retí ẹ, tó fẹ́ máa jẹ́ nú ẹ̀. Èèyàn ń gba 120 000, wọ́n lójú awo kálù, ẹ̀yìn tó wá ní kó wá yá 70 000, kó fi san 100 000, kí ni ó tún kù? Òun náà wà ká ọ ẹ dé wa gan ni wọn ẹ dé ẹ o, wàláhì wọn ẹ dé ẹ. Irú eléyìí náà ò dáa láwùjọ. Ẹ jẹ́ apá àwọn olùkọ́ lé, ẹ jẹ́ kíjọba ṣètò gbogbo ẹni tó bá jólùkọ́ àbí bẹ́ẹ̀ kọ́ táwọn ìjọba ń lò tọ́jú òṣìṣẹ́ ìjọba, kí wọ́n ṣètò báwọn ọmọ wọn ṣe ní fìnnìjú, kò sí ohun tó burú. Àbí kọ́ sọ fún bá gbé ẹ yá wọn lówó kẹ́ ẹ máa yọ lówó oṣù wọn, ẹ sì gbọ́dọ̀ gba kankan. Ìyẹn dáa, wọ́n rọ̀ wọ́n lọ́rùn, wọ́n dẹ̀ wọ́n lára. Àmọ́ kéèyàn máa ṣiṣẹ́ ìjọba, yóò máa lọ lẹ́ẹ̀mejì lójúmọ́, yóò máa padà sílé, owó tó gba ti níye, ó sì ní bùkátà nísìn, ẹ̀yìn tó wá sọ pé owó yẹn o, àwa tó fẹ́ máa jẹ́ nú ẹ̀. Bọ́lọ́hún ò bá tiẹ̀ sọ̀kọ́ tẹ́lẹ̀ yín náà wò á ń bèrè tí bọ́lọ́hún tó wá kọ irú nǹkan báyìí, rìbá ni o, ẹ jáwọ́ bẹ́ẹ̀.
Tó ṣé Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án yìí. Ọlọ́run jẹ́ kí àwọn tí ń gbọ́ wa kí kó wá ṣèmí lérí dédé ọlá tọ́lọ́run bá bá ṣe fún bí iléèwé ibi tó ọmọ ọba lè gbọ́ ọmọ rẹ sí lónìí náà ni ó gbé e sí náà. Dandan dandan, ọmọ mi gbọ́dọ̀ lọ léèwé báyìí, iye báyìí ló sì nídìí iléèwé yẹn, ìgbà sì sánlẹ̀ kan náà wọn à ní gba ọmọ mi síléèwé torí pé òun ní
bìlẹ́ǹkì ló fẹ́ gbé lọ, àìmọ̀ ẹni ni. Ṣé bẹ́ẹ̀ yẹn bá ṣe mọ ṣe bí filẹ̀ lóde.
Àwọn ọmọ yẹn kan lè ní nìvó tó òun bá gbé síbẹ̀ nísìnyí, òun sì lè owó tó sẹ́nìkan tó yá òun lówó.
Ẹ dákun torí tọ́lọ́, nìvó wo ni àwọn bàbá títí wá ní? Bàbá tèmi agbẹ́gi ni, ṣógbọ́n lárúbáwá rí lẹ́yìn kó ka Kùránì, gbogbo yìí tó kù fẹ́rẹ̀ kú fẹ́rẹ̀ la fi ń ṣe fúnra wa, àìmọ̀ wọn ara ẹni. Gbogbo àná tá à ń pariwo lé ní ipò wo làwọn bàbá wa wà lánàá? Ṣé mélòó ló kàwé inú wọn, mélòó ló mọ̀wé? À ní ká má ka o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa gbẹ̀mí ara wa gbóná, ká máa wá rọ lu òfin Ọlọ́run ọba, ohun tọ́lọ́run ṣe léèwọ̀ fún wa.
Ọlọ́run fi wíwà lọ aṣọ.
Àmín.
Tó ẹ nínú béèrè eléyìí, inú àwọn béèrè tí wọ́n tiẹ̀ pé wá fún wa ni tí wọ́n béèrè.
Tó Ọlọ́run sàwọn tó gbé wa lẹ́sàn-án rí. Ẹ dákun níbi eléyìí, ẹ má fi béèrè ṣọwọ́ síbi, àbí kẹ́ máa fi béèrè ṣọwọ́ sọ́dọ̀ àwọn dòkítọ́rù wa, ẹ máa rí nọ́mbà wọn lérí ìkan, ẹ máa fa àwọn béèrè ránṣẹ́ sí wọn, kó jẹ́ pé àwọn béèrè yìí yóò máa wà nínú tá a máa fún yín lésì ẹ̀ tí ó máa jàǹfààní.
Gẹ́gẹ́ bí àwọn sheikh ṣe sọ, àtúnkàn wọ̀nyí nípa fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko lérí nọ́mbà tẹ́ ń wò lójú amúmọ̀wòrán yín yẹn, 96 03 87 18.
Ẹ tó bá mi tó sọ, dòkítọ́rù.
96 03 87 18. Ẹ máa fi àwọn ìbéèrè yín ránṣẹ́, ó lè jẹ́ rí WhatsApp ni, ó lè jẹ́ rí SMS ni. Gbogbo ohun tẹ́ ẹ bá ní ní ìbéèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn, bẹ́ẹ̀ bá ti fi ránṣẹ́ síbẹ̀, á máa kó o jọ, Tí gbogbo àti a bá ti fẹ́ wá sérí émission, ẹ mọ̀ ráǹfààní àti lè gbọ́ èsì ìbéèrè yín. Inú tọ́pìkì yòówù ó jẹ́, gbogbo yín tẹ́ ẹ bá ṣáà ti fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, ẹ má ṣe iyèméjì sí i, ẹ ṣáà ti fi ilẹ̀ síbẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run, àwọn ṣèkùn á fún yín ní èsì ní bí ó bá ti ṣe yẹ. Yóò sì tún máa jẹ́ àǹfààní fáwa náà láti lè darí àwọn program. A mọ̀ wípé a nǹkan báyìí ń wá àwọn èèyàn lójú, ẹ̀yin àfa ẹ̀ tún sọ̀rọ̀ síbẹ̀ fún wọn, bóyá ọ̀rọ̀ tí ìyẹn wọn yín nǹkan yóò ti jẹ́ kí àwọn program wa, àwọn táwọn gbé wá, yóò fi lè máa ṣe déédéé mọ́ ní tí àtẹ̀yìn Lájọ ń ṣe.
yóò máa jẹ́ pàtàwà àtẹ̀yìn náà lájọ ń ṣe.
Ọlọ́run yóò bá wa kún yín.
Àmín.
Tó nínú ìbéèrè tí ìkan náà àwọn ọmọ ìyá wa náà ni wọ́n mú ìbéèrè yìí wá, wípé ìjọba ó gbé owó jáde tí ń fún àwọn báǹkì àti àwọn ilé iṣẹ́ tí wọ́n ń fowó ṣiṣẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ní ń fowó ṣiṣẹ́ léyìí tó pọ̀ lónìí. Oríṣiríṣi lẹ́mọ̀ kà sẹ́líkàmp àdìmí kínní kan lóríṣiríṣi pé owó làwọn fi ń ṣiṣẹ́ ń tiwọn. Tó wípé nínú owó tí ìjọba gbé jáde látara ó ṣe COVID kò ṣe COVID, ìjọba gbé owó lé ìkan nínú àwọn ilé iṣẹ́ yìí lọ́wọ́ wípé kí wọ́n máa yá àwọn èèyàn. Tó nísìnyí àwọn kan gbé tò kan kalẹ̀ nípa rẹ̀, owó yíyá yẹn, wípé àwọn títí ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀ táwọn ti sábà wọn, àwọn kìlíyàn táwọn, àwọn oníbàárà táwọn, wípé àwọn làwọn fẹ́ yá lówó yìí.
àwọn kìlíyàn táwọn, àwọn oníbàárà rìbá,
Nísìnyí wọ́n pín sọ́nà méjì. Àwọn tó jóṣìṣẹ́ ìjọba táwọn ń gbowó lọ́dọ̀ ìjọba, tí wọ́n níṣẹ́ ìjọba tó pé kínní, àwọn náà bá àwọn bá fẹ́ yá wọn láwọn ń gbé ntẹ̀rẹ̀ lérí ẹ̀, kì í ṣe ntẹ̀rẹ̀ púpọ̀, owó ntẹ̀rẹ̀ díẹ̀ kan. Àwọn tí ó jẹ́ sí pé àwọn iṣu iṣẹ́ ìjọba táwọn ń ṣe kínní, wọ́n ní káwọn fáwọn ilé ẹ̀ láì mọ́ gbẹ̀ǹtẹ̀rẹ̀. So bóun ni mùsùlùmí fẹ́ wá ṣe tó o bá wà nínú ìjọ àkọ́kọ́ tó yẹ pé tẹ́lẹ̀ 8% ni wọ́n ń gbà sí, wọ́n láwọn fẹ́ gba bíi 2%. Ibi yìí nísìn wọ́n ní kò sí ẹ̀ǹtẹ̀rẹ̀, iye táwọn bá yẹ òun náà ló san. Báwo ni mùsùlùmí ó ti ṣe láàrin wọn?
Náà Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín, dókítà. A kí ìjọba, Ọlọ́run kó bá wa kọ́ ìjọba náà máa ṣe jù báyìí lọ.
Lọ.
Èèyàn ní ṣe títí kó bá kú síbi kan, Ọlọ́run bá ṣàmójúkò fún.
Àmín.
Èyí tó ṣe tó dáa, Ọlọ́run abẹ́ bá wa kọ́ máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Èmi ṣàdúrà kan lára àfàmọ́ ní kọ́lọ́n bá sọ̀jọba wa yìí, ọ̀gá orílẹ̀-èdè wa, Ọlọ́run kó bá wa ṣe ní mùsùlùmí.
Balógun tọ́lọ́
Èèyàn tẹ̀mí tọrọ lọ́dọ̀ Ọlọ́run yẹn lára fa.
Ọlọ́run á ṣe bẹ́ẹ̀.
Ẹ wọ́n máa dá àlìkà aláì Eléyìí yóò mú nǹkan dáa, yóò tún mú nǹkan dùn kó
Allah bi aziz. Láyé àdí Allah bí kàrọ́ jùlọ wá.
Khairun laka min umri náà. Eléyìí yóò máa àṣẹ Islam yóò jẹ́ kó lè rí nígbà àṣẹ Islam tó báyìí ń bẹ́ tá fi tó
Ó tẹ̀ sí hàn lára ẹ̀ kó nífẹ̀ẹ́ sí Islam púpọ̀. Ó hàn lára ẹ̀ bẹ́ẹ̀.
Tó.
Ọlọ́run kó wá sọ di mùsùlùmí. Kó lè jàǹfààní oríire tí ń bẹ ńbẹ̀.
Àmín, àmín, Àmín. Ọlọ́run má dàlú náà ro, Ọlọ́run bá wa tó, má jà mogun abẹ́lé, má jà mogun ògbèrè, fi wá lọ́kàn balẹ̀, ọlá àti tóbi Ọlọ́run. Ẹ rí irú tíjọba ṣe yìí, tíjọba gbowó kalẹ̀ kó jàǹfààní fọ́mọ ìlú, nǹkan dáadáa rẹ̀. Ń fẹ́ kí àwọn ọmọ ìlú kí ọ̀rọ̀ wọn tiẹ̀ gbé pẹ́lí, kí à ń da fà à ń da gbé, kó tiẹ̀ jẹ́ pé ìjọba náà wà pọ̀ onírànlọ́wọ́ kan tí yóò ṣe fún wọn. Kọ́lọ́n bá wa dúpẹ́ fún wọn. Ká wá bọ́ sọ́dọ̀ àwọn tí wọ́n gbé tòyí lé lọ́wọ́. Tíjọba bá ṣe tiẹ̀, oríṣiríṣi ẹni tó bá tún bọ́ sí lọ́wọ́, kálukú ló tún ṣe títí ẹ̀ náà ṣe.
Àwọn náà
Oríṣiríṣi ọ̀gá ní bẹ. A sì lè sọ pé kí ẹ má ṣọ̀gá mi tó bá gbé wà, kó kàn tiẹ̀ rántí pé ẹjọ́ ń bẹ nínú ipò tó ń bá wà o, àti bóun bá ṣe darí rẹ̀. Ẹ wá ní wọ́n dáwọ́ náà sí méjì. Ìkan ń bẹ tí wọ́n bá yá àwọn eléyìí, àwọn tó ti jẹ́ oníbàárà wọn àtijọ́ tipẹ́tipẹ́, àwọn aláròbọ̀ wọn àtipẹ́, wọ́n pín sọ́nà méjì pé ẹ̀yin tẹ́ jẹ́ aláròbọ̀ wa tipẹ́tipẹ́, tẹ́ ti ń ferí tì í láyé kíkan, ẹ̀ ń jẹ́ dúdú ti dé o, ẹ máa bọ̀ wá. Wọn ní gbowó èlé lọ́wọ́ àwọn eléyẹn. Àwọn ẹnìkan wá ń bẹ táwọn jóníṣẹ́ ìjọba, káwọn náà máa bọ̀ wá gbà, àmọ́ táwọn bá gbà, àwọn máa fi kún. Báwo ni mùsùlùmí wa ṣe gbà? Mo rò pé béèrè náà ni. Ẹ ṣeun. Ó yẹ kí a wòye sọ̀rọ̀ náà dáadáa. Àdánwò ló dé yìí. Ìwọ mùsùlùmí tó ṣe pé òun gbowó èlé tẹ́lẹ̀, tí wọ́n ti mẹ́, tí wọ́n ti kọ nọ́mbẹ̀ sínú àwọn tó fẹ́ bọ́ lọ́hùn jagun, wọ́n tún wá lébẹ̀lì ẹ.
Wípé ẹ̀yin ẹ máa bọ̀ wá, ẹ̀yin tẹ́ ti jẹ́ client wa tẹ́lẹ̀, ẹ máa bọ̀ wá, ẹ wá gbà á lọ́fẹ̀ẹ́. Èyí tẹ́ ẹ fẹ́ gbà lọ́fẹ̀ẹ́ yìí, orúkọ tó kàn tẹ́ fi label yìí ni ò dáa. Ìjọba ló fún yín lórí ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Fẹ́ bẹ́ẹ̀ náà.
Tí ìwọ bá wà nínú àwọn ẹni tó fẹ́ gbélé ìgbà, kó sì ṣe déédéé, kó sanwó náà, kó bẹ̀rù Ọlọ́run. Má sọ pé ah, ṣe bówó ìjọba ni. Ah, ó mọ̀ pé wọ́n tún lò ó fẹ́ lòmíì káwá kó díẹ̀ lérí pé àwọn client wa, nǹkan burúkú ni o.
Ǹjẹ́ tí àwọn jàmá bá ń gbọ́ mi dáadáa, báńkì owó lè jẹ́, àyè owó lè jẹ́, tí wọ́n bá fẹ́ yáni lówó tí wọ́n bá ti fẹ́ gba intérêt lérí ẹ̀, ká má gbọ́ wípé àyáwó ń báńkì o.
Ká lọ ya tá bá bùkátà ẹ̀.
Mo tí mo fẹ́ kí.
Kó sì má jẹ́ pé àwọn ọlọ́lá lẹ́ẹ̀ máa kó 100 millions fún, lẹ́ẹ̀ máa kó 50 000 fáwọn mẹ̀kúnnù.
Báńkì a lè yáwó ń bẹ̀.
Tí ò bá ti gbẹ̀ntẹ́rẹ́.
Àmọ́ kó má gbẹ̀tẹ̀rẹ̀ lérí ẹ̀, kó má gbọ́, kó bá ti lé intérêt tí wà lérí ẹ̀, ayọ̀sẹ̀.
Ayọ̀sẹ̀ ń bẹ̀. Ìyẹn jẹ́ ta lákọ̀ọ́kọ́.
Ǹjẹ́ tí wọ́n bá ti fẹ́ gbèlé, mùsùlùmí lọ ọbẹ̀ kó o lọ yá.
Ọlọ́gba títí ẹ̀ náà. Ìjọba ló yọ̀ǹda ẹ̀ pé ká gbà. Wá ṣọ́ra, má jẹ́ kó forúkọ burúkú label ẹ̀ mọ́ o. Orúkọ yẹn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ dálì kìyàmà. Tó bá sì ti gbà láti sin lọ, tó gbà tí ò lẹ́ǹtẹ̀rẹ̀, gbìyànjú kó túbá, kó má padà síbẹ̀ mọ́. Kọ́lọ́n kó bá rọ̀ yín lọ́rọ̀, kó fi àlùbáríkà sí. Ká wá padà sẹ́ni tó jóníṣẹ́ ìjọba tóun fẹ́ lọ yáwó tí wọ́n máa wá gbẹ̀ǹtẹ̀rẹ̀. Ẹ̀ṣẹ̀ wo lóníṣẹ́ ìjọba ṣẹ̀yìn láwùjọ yìí? Èmi ò mọ̀ bóyá ìjọba ló ní kán pín bẹ́ẹ̀, àbáwọn náà ni wọ́n pín bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn náà náà pín bẹ́ẹ̀, àbẹ́tò kan níjọba ṣe, ó yẹ kó wòye sí ètò ìdára pé ètò náà kò gbé pẹ́ẹ́lí tó ra wọn. Tá a bá fẹ́ ṣe nǹkan fọ́mọ ìlú, àyàfi tó bá pé ìjọba ti ṣètò míì fáwọn oníṣẹ́ ìjọba yẹn lọ́tọ̀ tí wọ́n ti fún wọn ní nǹkan kan. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣètò fọ́mọ ìlú, a nífi kan kẹ́kan, a jọ ṣe déédéé ni.
Ọlọ́run kó ṣàánú ìjọba.
Àmín. Ló yẹ pé a gbọ́dọ̀ dájọba ara wa ṣe. Mùsùlùmí kankan tó bá jóníṣẹ́ ìjọba, kó má débẹ̀ gbowó èlé náà o. Yamhaqullahu riba.
Wa yurbi sadaqa.
Owó náà ò lè à ń sọtí mójú kò níbẹ̀, kó dúró tọ́lọ́wọ́n ọba rẹ̀. Má lọ sí di rìbá o. Má bọ́ lọ́hùn jagun, kó má bàa dìde lálùkìyàmà gẹ́gẹ́ bí wèrè, kó má bàa dìde lálùkìyàmà, kó má bàa wà nínú ẹni tánà bí rò pé èyí tó fi kéré jù nínú aburú rìbá, òun náà ni kọ́mọ bá yẹ ẹ̀sùn. Ṣó lè gbà kọ́mọ yẹn bẹ́ẹ̀ sùn tó bá jóbìnrin? Ṣénu tiẹ̀ náà lè dùn wọ ọkùnrin kó bá yẹ ẹ̀sùn? Kò gbọ́dọ̀ burú fún yàn débẹ̀. Tọ́lọ́ bá fi wá wúrú àpèjúwe báyìí, ó fẹ́ ká jáwọ́ nínú iṣẹ́ burúkú, nítorí pé kì í ṣiṣẹ́ dáadáa. Nǹkan lánàá ni èèyàn máa ń jìnnà sí kẹtọ́ Ọlọ́run ni. Ṣẹ́sì máa pẹ́ ní tí í ṣe mùsùlùmí ò lófin. Ọlọ́run kókó àmọ́ ṣe.
Ọlọ́run kó bá a san yín lẹ́san.
Àmín.
Nínú àlàyé tí a ṣe wá lọ nínú mission tó ti wá lọ tẹ́lẹ̀, wípé kò lẹ́tọ̀ọ́ kí ọmọ mùsùlùmí kó ṣiṣẹ́ ní báńkì.
Náà.
Tó màá fẹ́ kí ẹ fún alálàyé kan nípa pé mo kọ́, mo technicien ni mí.
Náà.
Tó yẹ pé mo kọ́ informatique, tí mo mọ informatique gidi.
Àbó máa ń pa programmation.
Àwọn báǹkì yẹn wọ́n wá nídìí service mi nípa pé kí wọ́n bá wọn ṣí àwọn owó èlé yẹn tí wọ́n fi mọ iye tí ẹnìkan ní tó yẹ pé ó yá bí 100 millions nísìnyí, 100 millions nísìnyí àbí kinní kan. So iye báyìí ni lọ́dọọdún, iye báyìí ni kinní kan.
Òun jẹ́ comptable.
Òun tó sì mọ̀ nípa ètò àti ṣí owó yẹn. Kò ṣiṣẹ́ báǹkì o.
Àmọ́ wọ́n
Àmọ́ ńgbà tán fẹ́ ṣe àwọn ètò yẹn àbí wọ́n fẹ́ tún àwọn nǹkan ṣe mẹ́ẹ̀ láwọn kinní báǹkì yẹn wá pè wípé wá bá wa ṣí àwọn owó èlé yìí. Bó o ló ṣe ṣé èèyàn lè gba owó iṣẹ́ mi?
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún ìbéèrè dáadáa ni. Hum fil ithmi sawa. Mùsùlùmí ìgbàlù iṣẹ́ bẹ́ẹ̀. Mùsùlùmí ràn yàn lọ́wọ́
lórí ohun tó jẹ́ haram.
Lórí ohun tí ò dáa. Ìsìláàmù ti kọ̀ fún wa pé wa ta'awanu 'alal birri wattaqwa. Ẹ fọwọ́sowọ́pọ̀ lérí kẹ́ máa ṣe dáadáa àti ìpáyọ̀ Ọlọ́run. Ẹ má fọwọ́sowọ́pọ̀ níbi kẹ́ máa múra yín lọ́tà àti ìkọ̀yìn sọ́lọ́run. Ṣùgbọ́n ohun tọ́lọ́run sọ. Kí wọ́n tó pè é tẹ́lẹ̀ sí bọ́lọ́run ti bàṣírí ẹ̀. Alhamdulillah. Gbogbo ohun tó bá ti jẹ́bi tí wọ́n ti ń ṣe rìbá, o ò gbọ́dọ̀ kópéré nǹkan kan pẹ̀lú wọn. Ihun tí ń bẹ lábẹ́ òfin nìyẹn. Nítorí wípé bóyá àsìkò tí wọ́n fẹ́ lọ bẹ̀ níbínú Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀, lọ́lọ́run fẹ́ gbé wàhálà dé. Bí wọ́n ṣe gbé gbogbo yẹn ló bá di create. Náà bá dà fẹ́ bí ọ̀rọ̀ gbogbo ẹ̀ tẹ̀rí mẹ́ ẹ̀ dà wọ́n sọ̀hún. Sórí ohun tó fọwọ́ rẹ̀ fà, ìyẹn kéré táyé nìyẹn. Ìwọ fẹ́ báyà nípinnu tánàbí sọ pé èyí tó kéré jù nínú ẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀ṣẹ̀ Rìbá òun náà ni kí ọmọ bá yẹ sọ náà ṣé mo fẹ́ lọ dín wọn kó wọ́n sàpè mí síṣẹ́, mùsùlùmí sálọ ṣiṣẹ́, irú iṣẹ́ yẹn kọ́ ni o. Islam ò gbẹ́ láyè kó lọ kópere pẹ̀lú wọn níbẹ̀. Ìyọ̀ǹda ò sí fún ẹ lábẹ́ ṣẹ̀ríà Islam láti lọ bá wọn fọwọ́sowọ́pọ̀ níbi tí wọ́n ti ń ṣe nǹkan rìbá. Nítorí bẹ́ẹ̀, kò bọ́ sí fún mùsùlùmí láti lọ bẹ̀, láti lọ bá wọn ṣe pé wọ́n solicit ẹ̀ pé kó wá, kò sí ohun tó lè fẹ́ fún kó mọ̀ pé orí Ọlọ́wọ́n ọba ojú eléyìí ni lọ.
Tó Ọlọ́run kó wa sí lẹ́sàn-án rẹ̀. Tó a sinmi díẹ̀ tí a tún máa padà tẹ̀síwájú nínú ètò wa, kí Ọlọ́run ọba kí ó fi wíwàdúrà kó fi ṣe nìkan kan wa lóṣù.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah wa ala alihi wa sahbihi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run wá fún láǹfààní pé kí ẹ máa tẹ̀lé wa, a tún kí ló kọ́ ọ̀la, a sì fi ń tó yín létí wípé ètò wa náà ni a tún bá lọ, ètò nípa owó èlé. Àwọn sheikh wa, Sheikh Shakir Akíyèmí, àwọn náà ni wọ́n tún bọ̀ tún máa tẹ̀síwájú pẹ̀lú wa nínú ètò yìí. Kí Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rere, kọ́lọ́run kó gùn wọ́n lẹ́mìí fún wa, kọ́lọ́run jẹ́ kí bí wọ́n ti ṣe ń wúlò fún Ìsìlámù yìí, kí wọ́n wúlò bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ lórí àlùbáríkà, lórí àlàáfíà, lórí ọ̀pọ̀lọpọ̀ oríire. Tó Sheikh, a ti sọ̀rọ̀ lérí ẹ̀ ní lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, àmọ́ màá tún padà sí eré ẹ̀ wípé bàbá lọ gbowó ní báǹkì, ó fi kọ́ ilé, ó wá parí ilé ní ètò fáìn tó yá yìí, ó gbé kọ́kọ́ lé ọmọ lọ́wọ́. Ṣé ọmọ lè gbé inú ilé?
Ìbéèrè dáadáa wípé bàbá lọ gba owó ní bank. Ìgbà tí bàbá wa parí lébùṣe ló bá ní tò ìwọ máa mi ẹ̀bùn ni o. Ó yẹ ká kọ́kọ́ mọ̀ wípé ǹjẹ́ bàbá yẹn ní owó kan tó yàtọ̀ sí owó báńkì? Ṣó níṣẹ́ míì tí ń ṣe yàtọ̀ sí iṣẹ́ owó báńkì? Tó bá jẹ́ pé bàbá yìí ní àwọn activity míì tí ń ṣe, tá a mọ̀ pé irú activity tí a bá ń ṣe tó bá kọ́ru lé yà kò burú níbẹ̀ ni ìrújú wa ń bẹ̀ pé ṣówó báńkì ni àbí kì í ṣòwò báńkì níbẹ̀.
Nígbà sọ yìí, o kò lówó, kò owó tó lọ àárí pé kódà ó wà nọ́ọ̀sì.
Iye tí ẹ òkè wà nọ́ọ̀sì.
Wọ́n ànọ́ọ̀sì wípé owó tó ń gbà ní báǹkì
lòun fi kọ́lé náà.
Fi kọ́lé.
Owó èlé sí.
Owó èlé sí ní lérí wípé gẹ́gẹ́ bá a ṣe àti wípé àwọn báǹkì tí ń yáni lówó fi kọ́lé wọ́n pọ̀ ní ìlú wa nísìn tí wọ́n ya yóò wá san títí títí Ọlọ́run ló mọ̀gbà tí ló fi ṣẹ̀bùn fọmọ pé ìwọ ló ní ilé yìí o.
ló bá fi ṣe ẹ̀bùn fún ọmọ ẹ̀. Tó.
Ṣọmọ lè gbalé náà? lè mọ̀ Wá gbé ní.
Ìbéèrè dáadáa. Irú bàbá tó ṣe irú eléyìí tí ó fẹ́ wá fi dá ọmọ lọ́lá, kó mọ̀ wípé cadeau empoisonné lòun fọmọ náà. Ẹ̀bùn tí májèlé ń bẹ nínú Inú ọmọ gángan kò gbọ́dọ̀ dùn kó o fẹ́ gbarun lé náà.
Inú rẹ̀ ni.
Nítorí kíni? Ẹ wò lérí tí ń bẹ fún rìbá. Níjọ́ wo ni bàbá yìí fẹ́ aṣọ tí kò nínú ìjà? Ó pọ̀ lọ́hùn níjà pọ̀ lọ́hùn, ó ṣe tán àti bẹ́ẹ̀ jà ṣe ohun tó bá fẹ́ ṣe. A gbọ́dọ̀ wá rí ọmọ tó dá lójú tí bàbá sì sọ kó wá ran bàbá lọ pé àbàbá gbẹ sí bàbá, ẹ ṣeun gan o, ẹ fẹ́ràn mi, ìtorí mi lẹ ṣe lọ gbowó rìbá lẹ fi kọ́lé. Rárá, ó yẹ kó kọ́lé bàbá lọ kí bàbá wọn bá wọn tọ́lọ́run ṣe fún àti tó wa, Ọlọ́run ló ní gbogbo nǹkan, alkiyama ṣe pàtàkì jáyé lọ, èmi nílè gba bàbá mi, ẹ foríjì mi.
Ǹjẹ́ ọmọ yẹn gbọ́dọ̀ kọ́ ilé yìí?
Kò gbọ́dọ̀ gbà, ó gbọ́dọ̀ kọ́ ni, kò gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀, ó gbọ́dọ̀ yọ̀ǹda fún bàbá ni, kó tó wá ṣe moral fún bàbá, kí bàbá ronú pìwàdà. Tó bá fọmọ yẹn, sọmọ yẹn ọ̀kan ló bí ni, ṣé gbogbo ọmọ náà ló fẹ́ lọ gbórí ba ló fẹ́ máa kọ́lé fún? Sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀rí kó fẹ́ dá wàhálà sílẹ̀ ni láti ilé ayé ló ti bẹ̀rẹ̀ sí dá wàhálà sílẹ̀ kó tó di àlùkìyámà. Nítorí báyìí, arọrú ọmọ báyìí kó má gbàrú ẹ o. A sì rọ òbí Má ya owó nítorí àti tọ́mọ lọ́rùn, àbí nítorí àti tẹ́yàwó lọ́rùn, àbí wọ ìyàwó nítorí àti tọkọ lọ́rùn, kó wá sọ yìí pé o fẹ́ lọ gbowó èlé láti kọ́lé fún wọn. Rántí pé Ọlọ́run ti mójú gbogbo ẹ̀ tí bá ń gbowó èlé nínú ẹ̀ṣẹ̀ ńlá ní bẹ́ẹ̀ o. Má jẹ́ kó fi ẹ́ lọ́kàn balẹ̀ yọ, ṣé bó ti ń kírun, ṣé bó ṣẹ bọ, Ọlọ́run lóun lè ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀. Ihun tí máa ń kó bá wa nìyẹn o. Ṣé o fẹ́ dìde bí wèrè lálùkìyámà nígbà tí gbogbo yẹn bá ń dìde dáadáa? Nígbà tí wo bá dìde, ó wá dìde, ìwọ náà wò, ta ló tọrọ kóun jẹ́ wèrè láyé? Wèrè tí ń sun eré títì káàkiri, wèrè tí ò sí lọ́wọ́ rẹ̀, subhanallah alazim, wèrè tó ń faṣọ mọ́ rẹ̀ láyà, kò lè wẹ̀, kò lè jẹun tó bá fẹ́, kò lè rorí bó bá fẹ́. Ṣé bẹ́ẹ̀ ni ìwọ náà fẹ́ dìde lálùkìyàmà? Ọlọ́run má jẹ́ àdìde bẹ́ẹ̀ lálùkìyàmà. Nítorí báyìí, ìwọ ọmọ yìí, má gbàrú ẹ o, má ràn bàbá rẹ lọ́wọ́ láti bọ́ lọ́wọ́ bá jà o, kọ́lọ́ má bàa fèsì ìwọ náà. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó ṣe kọ́lọ́n kó bá a sẹ́yìn lẹ́sẹ̀ rẹ̀, ìbéèrè wa nísìnyí wípé ǹjẹ́ mùsùlùmí lè dá báńkì rẹ̀?
Adúpẹ́ fọlọ́. Ó dáa púpọ̀ tí Ọlọ́run bá gba mùsùlùmí láàyè tó ní dúkìá kó dá ilé ìfowópamọ́sí tá a mọ̀ ní báǹkì. Ìsìlámù kò lòdì sí báǹkì. Ihun tá a fẹ́ ṣe nínú báǹkì gangan gan ni Ìsìlámù ń sọ̀rọ̀ lé lórí. Ihun tá a fẹ́ ṣe nínú báǹkì gẹ́gẹ́ bí owó èlé, Ìsìlámù fẹ́. Tí báǹkì bá fẹ́ ṣòwò, kò gbọ́dọ̀ báwo lówó èlé ṣòwò, kò sì gbọ́dọ̀ ta ohun tí Ọlọ́run ṣe léèwọ̀, kò gbọ́dọ̀ jẹ́ pé òun ni ó máa jọ́rọ̀ ajé báǹkì yìí. Tó bá ti ṣọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá, Ìsìlámù yọ̀ǹda fún. Tọ́lọ́run bá fún aná dúkìá lọ́la dá báǹkì sílẹ̀ pẹ̀lú ògùn tọ́lọ́run, pẹ̀lú àwọn májẹ̀mú tí Ìsìlámù sì faramọ́, tó pé ilé ìfowópamọ́ ni, kì í ṣe pé bóyá Ìsìlámù lọ́kàn ní pé nǹkan kan jẹ́ báǹkì. Ká gbọ́ yé dáadáa. Ìsìlámù ò ní kí báǹkì má sí láti máa fowópamọ́ sí nígbà tó ṣe pé àwọn olè ti pọ̀ ń gbòòrò, àwọn tó ṣe pé ajẹlójú onílé ni wọ́n tẹ́lẹ̀ náà máa ń sọ pé olè tó wọlé tó nílé tají yẹ kù kan. Bó lè bá wọlé tó nílé bá tají nísìnyí, onílé ní ó bẹ́ jáde fún olè o. Yẹ òkú kan mọ́ o, onílé gangan ni ó ṣe pì jáde, ni ó fi lé sílẹ̀ fún wọn.
Onílé ní ó gbàgbé.
Ṣé èèyàn tún lè ní dúkìá kọ́kẹ́ má balẹ̀ ni tí Ìsìlámù sì ní ká má ní dúkìá? Ìdá Ìsìlámù ò sọ pé kí báǹkì máa wà, kò sì ní kí mùsùlùmí má ṣe báǹkì, ṣùgbọ́n àwọn àṣìṣe gẹ́gẹ́ bí rìbá, ká máa ṣòwò ohun tí ò tọ́, ká máa jágun aláàgùn, tá a bá ti lè yọ ẹ kó níbẹ̀, á fìrì láti dá sí i.
Tó tí ẹ bá ń gbàlàyé àwọn ustaz wa, kọ́nà kó bá san wọ́n lẹ́sàn-án ni wípé à ń fòrò àwọn ọmọ mùsùlùmí kí wọ́n gbìyànjú, àwọn tó lọ́n ṣoore fún, tó Ṣọlá fún, káwọn náà dá báǹkì ilẹ̀ ká lè rí ti Ìsìláàmù ṣe láàárín.
Dáadáa, káwọn ọmọ wa gan lè ríṣẹ́ kó wò bó bá dàsìkò rún sí wọn láwọn ń gba kíní ìrún sì ṣe pàtàkì, ìwọ̀kúwọ̀ ni.
kó lè ríṣẹ́ ṣe, kó má jẹ́ pé abẹ́ àwọn Yóò tún lè jẹ́ sí, yóò jẹ́ kí tí a bá fẹ́ gbé ètò Ìsìláàmù sínú ẹ̀, ẹnìkan onítàkùn, ẹnìkan ò sì nígbà yín fà kankan.
Ẹ tó máa gba ládàá. Kódà ládàá ẹlòmíì gòjú ládàá ẹni tí tí jagun dáadáa.
Ẹ tún máa gba ládàá, kódà orí tí Ọlọ́run bá ṣe Láti ibẹ̀ yóò tún pọ̀ tìyàntìyàn. Ó mọ̀ já sí wípé èyí tẹ̀yìn náà lè ṣe, ẹ máa lọ rábàbà lábẹ́ àwọn ẹlòmíì pé ẹ kó ẹyá wa lọ́wọ́, owó yín tẹ́ kó sí ọ̀dọ̀ wọn gan, ó ti tó báǹkì tí yín náà tẹ́ ti fi dúró.
Pẹ̀lú Báǹkì mi ò ní tó bẹ́ẹ̀.
tẹ́sí tí máa darí gan. Wàláhì.
Bẹ́ẹ̀nu mùsùlùmí mi tó ní sẹ́ńsán mílíyà lọ́wọ́.
rẹpẹtẹ tó náwó ju báǹkì, àwọn báǹkì tá à ń kó káàkiri lọ.
Ẹ jẹ́ kó
Tí a sì lè dá kínní ilẹ̀ tó já sí wípé àwọn ètò tí Islam gbé, al-Qard al-Hasan tí Islam gbé kalẹ̀, àwọn ètò wa tó jẹ́ ètò mùsùlùmí tí wọ́n ń yálò láwọn báǹkì tí àwọn náà ń fẹ́ pera wọn ní Islam, tó já sí pé abẹ́ báǹkì rìbá yìí náà ni wọ́n wà. Ẹ jẹ́ káwọn ọmọ mùsùlùmí ká dìde, ká sì wúlò fún Islam, kó má jẹ́ pé abẹ́ àwọn tí kì í ṣe ti Islam yìí náà Àmọ̀ jókòó sí wọn.
Wọ́n tún máa lo dúkìá wa. Dúkìá yìí tó bá tún wá lóògùn ṣe, wọ́n tún máa fi bà ẹ̀sìn wa jẹ́, wọ́n fi máa fi bà wá níwà jẹ́ ni. Kí ló dé tá a fẹ́ fi dúkìá wa sílẹ̀ fún wọn bẹ́ẹ̀?
Ọlọ́run kọ́ wa sẹ́yìn lẹ́sàn.
Àmín.
Sheikh, nínú ìbéèrè yìí, kọ́dà èèyàn bí níbẹ̀ mọ́sálásí jọ ní, mo sì wá rántí ẹni tá à ń pè ní àmánà nínú Islam. Mo rò pé àmọ́ dáadáa, bóyá tí a bá ti ń tó mẹ́nu bà, ẹ máa ṣàlàyé èyí tí ó fi kún. Ǹjẹ́ lónìí nísìn, wọ́n gbé pamọ́, wọ́n gbówó gbà pamọ́ sí mi lọ́wọ́ wípé kí n bá wọn tọ́jú owó yìí, ó sì jówó tó pọ̀. Bí mo bá tọ́jú ẹ̀ sílé, àwọn oníjẹkíjíjẹ kan Wọ́n lè gbé wa gbé.
Wọ́n gbé lọ. Àwọn jẹ lójú ńlé.
Ọkàn balẹ̀ sára yín gbogbo ìgbà tó bá rántí pé owó bẹ́ẹ̀ wà nílé fún ẹ, ẹ̀rọ mọ̀ bá wọn náà níbikíbi tí ṣáàlè lọ́pọ̀ ẹ̀ sí máa tí ó sì mọ́ wá jẹ́ pé Lérí àmánà náà ló wà tá a mọ̀ jẹ́ pé níwájú Ọlọ́run àmínú lájẹ́ ṣé.
Ó bá wà. Ìbéèrè dáadáa. Ìbéèrè dáadáa ni ìbéèrè tẹ́ béèrè, dókítà. Kọ́lọ́n bá wa dúpẹ́ fún yín. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá gbé nǹkan pamọ́ fún, tó bá mọ̀ wípé nǹkan yìí ọkàn tòun ò lè balẹ̀ gẹ́gẹ́ bó ṣe fọkàn tán láti gbélé òun lọ́wọ́, kó jẹ́ kí wọ́n mọ̀. Nítorí kí ni? Nígbà tí wọ́n bá gbé nǹkan fún ẹ, wọ́n fọkàn tán ẹ ni. Tí ò bá wá sí ààbò tó o lè fi tọ́jú nǹkan yìí nínú, kó dá padà fún ní nǹkan pé tó nǹkan ẹ bí ti ń lọ yìí, kò sí ààbò, sékìrìtì ò sí o, tàbí kó tọrọ ìyọ̀ǹda lọ́wọ́ pé tó njó gbà mí láyè kí n lọ fi pamọ́. Àmọ́ kó dédé wá mú lọ́wọ́ ara rẹ pé o fẹ́ lọ fi pamọ́ fún táwọn tó bá kú, táwọn ẹbí jẹ bá lọ pín mógún gbọ́ tí ò déclaré ẹ̀, ó mọ̀ kó máa di ẹnu sàárè ní wọ́n fi nǹkan pamọ́ ẹ̀ sí ẹ lọ́wọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, tónítọ̀ ń bá lọ kú ńkọ́? Àbẹ́jọ kú lásìkò kan náà, ta ló fẹ́ sọ fún pé ẹ̀tọ́ lágbájá ń bẹ ní báǹkì lọ́dọ̀ lágbájá o? Gbogbo àwọn kan wọ̀nyí rújú. Kéèyàn tó ihun tó bá gbé fún ẹ lẹ́tọ̀ọ́, kó tó déplacer ẹ̀ kó níbi tó bá fẹ́ kó gbé sí, kò ń láti jẹ́ kó nítọ̀ ọmọ pé mo wà nínú condition báyìí, dákun, ǹjẹ́ ó yọ̀ǹda fún mi kí n ṣe báyìí? Tó bá yọ̀ǹda fún ẹ, ó di àmín. Àmọ́ tó bá dédé ṣe fúnra ara ẹ wípé à ń gbàgbé sílé nísìnyí, wàhálà míì ni o, ó kì í ṣe àmínú ń bẹ o. Àmọ́ nà ìfọkàntán ẹ̀ ó ti bẹ́ẹ̀. Inú condition tí yẹn bá wà, ìyẹn máa ń ṣàlàyé fẹ́ni tó bá fẹ́ gbé nǹkan léèyàn lọ́wọ́ ni. Kọ́lọ̀ kó má ṣe kọ́ni kọ̀ọ̀kan wa máa ṣe.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án.
Àmín.
Nítorí wípé tó bá gbé owó yẹn lọ sí báǹkì, owó yẹn ti yí padà, nítorí báǹkì ò lè dáwó padà fún un lérí nọ́mbà, lérí rọ́kùn tí tó wà.
Tó bá jẹ́ ṣẹ́ńjì ní odidi ló fi gbà.
Ní ó fi gbà. Ìyẹn sì ti ó ti bà mọ́nà jẹ́.
Pátápátá.
Ó ti bà. Tó o bá wá sọ fẹ́ni tó ní tẹ́lẹ̀ kó o tó lọ kó sọ̀hún, níjọ́ tó dé tó fẹ́ gbowó ẹ̀ tó wá ń kó chẹ́ńgì lé lọ́wọ́.
Ó lè kówó rírí lọ kó gba tuntun jáde.
Yóò ní bàbá.
Nǹkan ó tuntun fún ẹ.
Ibo lẹ ti kó
Tó bá ó sì lè kó tuntun kó fi gba rírí jáde. Ìbílẹ̀ tí bẹ́rẹ̀ lè yàgbà ṣé bá fọkàn tán ìlànà gbé fún yín.
Ṣèbí a mọ̀ pé ẹ lè tọ́jú ẹ̀ ní jásí pé kí Ọlọ́run kó bá wa san ilé san kó sì bá wa dúró tì í.
Àmín.
Tó à ń sọ lẹ́ẹ̀kan wípé ká kówó sí báǹkì, ó kù díẹ̀ káàtó. Àmọ́ lónìí nísìnyí, ẹ fẹ́ gbowó oṣù, a fẹ́ gbowó oṣù, wọ́n á ní kí ẹ lọ sí kọ́ǹtì. So tẹ́ bá kọ́ǹtì wo la lè ṣí nínú àwọn kọ́ǹtì tí ń bẹ lọ́dọ̀ wọn ní báǹkì, tó bá já sí pé àwọn tó fẹ́ fún wa lówó, wọn gbà wá láyè wípé ká lọ́nà míì ká mọ láti fi mọ gba owó yẹn, báǹkì náà láti lè gbà tọ̀. Àwọn ní báǹkì wọ́n á sọ fún yín pé báǹkì kan ní báǹkì kò.
A sọ ẹ compte courant, compte épargne, compte bloqué.
Wọ́n á ní báǹkì kan ní èwo ni mùsùlùmí èwo ni mùsùlùmí lè ṣí nínú ẹ̀? Kí ni ìdìbò ni ó ṣe ṣe?
Ọlọ́run bá a dúpẹ́ fún yín. Ṣe rí, ìpìlẹ̀ ni pé kí a má kówó wa sínú báǹkì tí ń ṣe rìbá. Ṣùgbọ́n láyé ẹ̀sìn, gbogbo ìjọba tó bá fẹ́ san, wọ́n máa fẹ́ kó ní trace, kó má bàa di pé mi ń gbowó oṣù mi o, owó oṣù mi ò tẹ̀ mí lọ́wọ́ o. Àti pé àwọn ẹ̀tọ́ kan ń bẹ tíjọba pàápàá fẹ́ yọnú oṣù fún ìlú tí àtijọba ń pamọ́lẹ̀ tẹ́lẹ̀, tí wàá ká gbogbo alára nísìn. Gbogbo aná lọ daràn, àfikọ́ lọ́run síjú àánú wò wá. Tó ó wá di pé a lè rówó oṣù wa gbà, àyàfi ká lọ sí báǹkì, ká lọ sí kọ́ńtù níbẹ̀ yẹn àti donílà lórí, nítorí pé ẹ̀tọ́ wa ní ká ṣiṣẹ́ tó tọ́ fún ìjọba. Ìsìláàmù ní ká má ṣiṣẹ́ ìjọba lọ́nà tó gbà tọ́, kí ìjọba sì máa sanwó oṣù wa fún wa, káwa náà lè jẹ́ èèyàn, ká lè bá wa gbọ́ bùkátà. Mùsùlùmí ń tá a bá lè mú gbogbo ẹ̀, a kì í fi gbogbo ẹ̀ sílẹ̀ o, pé náà àtẹ̀fẹ́ ṣiṣẹ́ ìjọba oṣù kan, à á ṣiṣẹ́ ìjọba o. Ọ̀rọ̀ ṣiṣẹ́ ìjọba kò ní àfẹ́ ṣiṣẹ́ ìjọba oṣù kan o. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, wọ́n ṣèjọba lé wa lérí. Mùsùlùmí gbọ́dọ̀ máa tají ní gbogbo ìgbà ni. Tọ́yì nísìn, a lọ sí báǹkì náà, má ṣe ìbáyọ̀ o, má ṣe compte bloqué o, compte courant ni kò ṣí. Nítorí kíni?
Ẹ máa gbọ́ àlàyé dáadáa o.
Compte courant yìí tó bá ṣí.
Compte courant nìkan lẹ lè ṣí.
O fẹ́ gbowó èlé níbẹ̀, wọ́n tún máa ṣá owó ẹ̀ ni pé owó pa abẹ́ tọ́jú ẹ̀, owó entretien compte ẹ̀, owó gbá, owó àgbọ̀n, wọ́n máa evacuate ẹ̀ kó bẹ̀. Níbẹ̀ yẹn, òun sanwó lérí pé wọ́n ń bẹ́ẹ̀ tọ́jú owó ẹ̀ níbẹ̀ ni. Òsì náà tó bá wọn jẹ rìbá, òsì náà tó bá wọn san rìbá. Ìlàlúrí ló mú wọ́n débẹ̀ pé o a nílè fún ẹlẹ́tọ́ ẹ gẹ́gẹ́ bí ìjọba, àfi kó lọ sí nígbà tó sì mọ̀ pé ó fẹ́ jẹ rìbá.
Islam sì gbà wá láyè wípé tí n bá ń bẹ̀ tọ́jú owó ẹ̀, o tún lè máa sanwó fún mi lérí ẹ̀. Ìdá lọ sí kọ́ǹtì tó ṣe wípé wọ́n ó máa sanwó fún wọn, tí ì ṣe pé wọ́n kọ́ ó máa gba owó èlé, òun náà pè ní compte courant. Wọ́n máa ṣáwó ẹ̀, wọ́n máa yọ wọ́n entretien, gbogbo tó bá ti ń ṣe, wọ́n máa yọ ẹ̀tọ́ wọn kó. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó wa san ilé sàn ṣe pé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa pé èèyàn à ń ra mọ́tò, à ń kọ́lé, à ń ṣe kinní kan, à ń lọ yáwó báǹkì, ká ṣọ́ra láàrin rẹ̀.
Báńkì lè ta mọ́tò fún yàn, àmọ́ kó wá jẹ́ pé yóò yá ló lálọ́ fẹ́ra mọ́tò lá máa san owó èlé, ilé yẹn haramu.
Haramu. Ǹjẹ́ gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé wa lọ tẹ́lẹ̀, àgbowó èlé ní báǹkì gẹ́gẹ́ bí ẹni tó ṣe compte bloqué àbí tó ṣe àṣẹ náà kankan tó gbowó yẹn, ǹjẹ́ ó lè fi lọ kọ́lé sí ìlú tí kìí ṣe ìlú kíláàsì, ìlú àwọn kèfèrí, tí ò jẹ́ pé kìnní kan ó sáà ti rí pé kò fi ṣe kan Islam kan, ó sáà fi lọ kọ́ sí ọ̀nà jíjìn?
Kò fi ṣe nǹkan Islam, ó kàn jẹ́ lọ kọ́lé náà dànù síbo.
Ó kàn lọ.
Àwùjọ bíi tí nǹkan bá gbé fẹ́ wúlò fún yẹn lèèyàn máa ń ṣe.
Nítorí pé owó rìbá ni, so òun ò lè.
Owó rìbá tó bá gbà á ní kó má jẹ ni, á ní kó ná sójú ọ̀nà.
Yóò lọ gbé sọ́ọ̀hún tí ó tún dówó fún.
Rárá o, gbèsè kún gbèsè ni ẹ, ó tiri ló ń tiri. Kí là ń kọ ọ̀rọ̀ ẹ̀ dà gẹ́gẹ́ bí àwọn Yahudi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní Ọlọ́run bá ṣe ẹlẹ́dẹ̀ léèwọ̀ fún wọn. Wọn náà ò ní jẹ ẹlẹ́dẹ̀, wọ́n á mọ̀rọ̀ ẹlẹ́dẹ̀, wọ́n travailler dáadáa, wọ́n wá ń ta ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀, wọ́n ti jẹ ẹlẹ́dẹ̀. Bó ìdájọ́ tí ń bẹ lérí owó náà ò yí dà, àní kò ná sójú ọ̀nà dáadáa. Wọn ní kì í ṣe pé kó má jẹ́ kó tó lọ fi dá bísínẹ́sì sílẹ̀. Rìbá náà tún develop fi kún nìyẹn, kì í ṣe kó
dínkù. Ẹ̀mí rìbá ń gùn sí ni.
Ẹ̀mí rìbá ń gùn ni. Ọlọ́run sọ pé ya ayyuha alladhina amanu wadharu ma baqiya mina riba. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, èyí tó kù tẹ́ ẹ ti ṣe nínú rìbá nígbà tẹ́ ẹ mọ̀, ẹ jáwọ́. Fa in tubtum falakum ru'usu amwalikum. Tẹ́ ẹ bá ti túbá, àwọn èyí tẹ́ ẹ ti gbà nígbà tẹ́ ẹ ti mọ̀, ẹ̀yin lẹ́ni wọn. Àmọ́ nígbà tẹ́ ẹ mọ̀, èyí tó kù ní ojúlówó owó yín, ẹ̀yin lẹ́ni. O ti rówó ẹ̀, alhamdulilayi, sórí tọ̀hún yẹn lọ́nà sójú ọ̀nà dáadáa tó Ọlọ́run wálé wà níyàn tó fi ṣe tó bá dídọ́ gbèdà kíámọ̀ kọ́lọ́run sẹ́ lẹ́sàn. Àmọ́ kọ́ o má rí balẹ́jọ́ níwájú Ọlọ́run nídìí owó yìí. Tó bá ná sójú ọ̀nà tó dáa, ó rí balẹ́jọ́ nínú ẹ̀. Kó má bàa rí balẹ́jọ́ yìí ló jẹ́ káwọn àfa ṣe fatuwa pé tí owó báyìí ẹgbẹ́ kẹlọ́nà sójú ọ̀nà dáadáa. Tó Ọlọ́run lè wà níyẹn pé tó o mọ̀ ní àbó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, èyí tó fi fi sílẹ̀ kan fi ṣèbàjẹ́ tó ó fi ṣètò Ọlọ́run, owó ò ní retí ládàá kan o, ó lè wá dàl kìyàmọ̀ kọ́lọ́run wà rẹ̀kọ̀mpọ̀nsì ẹ̀. Wa ma dhalika ala Allahi bi aziz. Bí ó ṣe jẹ́ nìyẹn, kí Ọlọ́run kí ó kọ́ wa.
Ọlọ́run kó wá san ilé san.
Àmín.
Ìbéèrè kan ní Ọlọ́run ara ẹ̀ náà ní gbogbo ẹ̀ náà wà dé lónìí.
Naam.
Àwọn fẹ́ kọ́kọ́ Islam, dirasa Islam yàrá ló fẹ́ kọ́.
Naam.
Ilé jamia tó sì ti fẹ́ kọ́ ẹ̀kọ́ Islam, ó nídìí owó, kò sì sówó lọ́wọ́ ẹ̀. Ṣé ó lè lọ gba owó rìbá yẹn kó yáwó kan ní ìsìn àyà ní gẹ́gẹ́ bí ọmọ tó fẹ́ kàwé lẹ́ẹ̀kan?
Òun náà fẹ́ lọ lé kí ó fẹ́ di yá ṣé o.
ó sì fẹ́ lọ lé kí Nísìnyí, ṣó lè yáwó yẹn kó fi já sí wípé ẹ̀kọ́ Islam ló fi kọ́?
Ìbéèrè dáadáa wípé èèyàn fẹ́ lọ kéwú ní àwọn yunifásitì kan tí yóò sí Bruce, ǹjọ́ lè lọ yáwó èlé kó fi kọ́?
Náà.
Ihun tí Islam ń kọ́ ni wọ́n tún fẹ́ fi yá ló fẹ́ fi kọ́ Islam. Báwo ló ṣe nímọ̀ náà pàápàá? Wọ́n ní Ọlọ́run kì í sí lẹ́yìn alábòsí. Dandan kọ́ ni kí gbogbo wa ká kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam. Ẹ gbọ́n tọ́lọ́ sóní falawla nafara min kulli firqatin minhum ta'ifatun liyatafaqahu fid-din wa liyundhiru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Gbogbo wa kọ́ la lè jọ nímọ̀ kan náà nínú Islam. Tó bá ti mọ bó ti ṣẹ̀sìn, má darẹ̀ láàmú, lọ kọ́ṣẹ́ mi. Èyí tó fi lọ yáwó èlé yẹn, lọ kọ́ṣẹ́ mi, àbí kó máa lọ ṣiṣẹ́ bíríkìlà, kó máa bá wọn màsán ṣiṣẹ́ títí, àbí kó máa bú zémìjàn sáti lọ ṣiṣẹ́ kan títí kó máa tọ́jú owó. Tó bá ti wá rówó ńgbà kan, kó padà wọ yunifásitì náà, Ọlọ́run ó kún ẹ lọ́wọ́. Àmọ́ kó wá lọ gbowó èlé pé ẹ kọ́m afẹ́fẹ́ kọ́sì Islam ni, kò sí olùmọ̀ ẹ̀sìn Islam ń lu yìí. Ṣé ẹ dákun, ṣé kò sáwọn olùmọ̀ Islam ń lu yìí? Kódà kó tún fẹ́ fi kébù dá wa náà, bàbá tíra kò gbọ́dọ̀ lọ gbà.
Ó fẹ́ kéwú ò sọ rìbá di halali fún, kódà kó yẹ kó fẹ́ gbéyàwó ni. Pé kí má bàa má ṣe ṣìnà, ẹni kí má bàa má ṣe ṣìnà, nítorí ẹ̀ mo ṣe fẹ́ lọ yáwó èlé kí n fi gbéyàwó. Rárá o. Ee o, Ànábì ti sọ ti yẹ onífàmọ́lẹ́mí ẹ̀sítẹ́tì falẹ́ ibi sùyà àwọn ẹni kó lọ́gbà. Ìwọ gangan gan tó ṣe pé òun ò fẹ́ lọ yáwó èlé fi lọ kéwú, a kì í yáwó èlé fi kéwú. Owó èpè ni, èèwọ̀ ni, fi sílẹ̀. Gbàtọ́ lọ́wọ́ ti fi rẹ̀ lọ́rùn yẹn, fatakùlá mọ́sítátọ́ àtà ìwọ̀n báyìí tó mọ náà kọ́ lọ́n fa àlùbáríkà sí. Tó o bá ti lọ́nà míì tó sì mọ̀ pásìkò fẹ́ kọjá fẹ́, Ọlọ́run ti rí wípé ó lágbára ni. Ọlọ́run ò sì ní bí ẹni bí ohun tó lágbára. Èwo ni kó wá lọ fagbára ṣe? La yukallifu Allahu nafsan illa wus'aha. In yakunu fuqara yughnihimullahu min fadli. Retí àsìkò Ọlọ́run, àmọ́ kó wá torí ẹ̀ kó lọ yáwó. Kódà tó bá fi bẹ́ẹ̀ tó fi lọ, kò dá mi lójú gbogbo wáàsí tó ṣe gan bóyá ló gbà ládàá, torí pé wọ́n máa kọ́ sílẹ̀ pé owó bú, owó bú, owó bú, owó bú ló fi kọ́.
Torí pé lásìkò wa yìí nísìnyí, Lásìkò wa yìí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n rí mílíọ̀nù tí wọ́n fẹ́ fi lọ sí, kò sì sówó tíkẹ́ẹ̀tì, tó já sí wípé owó èlé ní báǹkì náà lẹ́lòmíì náà tún lọ gbà ló fẹ́ fi rán wọn lọ. Bọ́ọ̀ ní wàá ṣe?
Kò bọ́ sí o.
Kò sì ní hálùmí, kò níbi tí ó ti rí tẹ́síkìrà tí ó fi ọmọ yẹn nísìnyí ò bá sì lọ, ó lùsì mílíọ̀nù yẹn.
Ẹ ṣeun.
Bọ́ọ̀ ní ó ṣe ṣe?
Èyí tẹ́ tún gbé wáyé náà tó inú ara ẹ̀ náà ni wípé èèyàn rí Bruce, ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́ Islam.
Torí pé nǹkan kan náà ni ó sanwó lọ́hùn náà.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ẹni tí
Nísìnyí òbí ò wá rí ohun tó lè fi lọ, àfi kó lọ yáwó ìlú kó fi lọ, kò gbọ́dọ̀ lọ. Kó jẹ́ kọ́mọ yẹn jókòó sílẹ̀, tí ò bá lóko tó lè tà, tí ò nílẹ̀ tó lè tà, kó fi sílẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run
sí pé kó lọ talẹ̀, kó lọ wá nǹkan.
Kó lọ, tí ò bá ti lè rí kankan tà, kó fọmọ náà sílẹ̀ bẹ́ẹ̀, nítorí wípé kí àwọn ẹlòmíì ti lọ, àwọn tó fẹ́ rọ́pò ohun tó fẹ́ lọ ṣe ti wà, kó má wàhálà rẹ̀.
Kò sí dọ̀wú rí bẹ́ẹ̀ yìí.
Làlúrí ò sí mẹ́, kò sí làlúrí mẹ́. Kódà ṣe kó jẹ́ pé òun ló kọ́ fẹ́ jáde nínú ẹ̀ lọ kẹ́kọ̀ọ́ náà, ṣáwọn tó wà mẹ́ ò sí lọ́hùn. Ìlàlúrí kọ́ ni wọ́n ń pelé yẹn. Bàbá máa ń fòrú ẹ̀mí ara ẹ̀.
Wọ́n fẹ́ lùsì mí ní àwọn fẹ́ pàdánù
Ó wọ wọ́n bí òun bí mi ní àní, ṣé wọ́n bí Bruce ni? Bruce tó ti ń fáwọn èèyàn kóhun tó dáyé, tóun ò bá tún lẹ́nu mi ò tún lọ. Nítorí bẹ́ẹ̀, eléyìí ò tí ì tóun tá a sọ pé a fẹ́ lọ ìlàlúrí ni a lọ yáwó ní báńkì. Kí ló fẹ́ fi san? Ó yẹ ká kọ́ bí bàbá náà pé kí ló fẹ́ fi san? O nílẹ̀ tó lè tà, o nílé tó lè tà, o láṣọ tó lè tà, o ní kẹ̀kẹ́ tó lè tà, o ní mọ́, kí ló fẹ́ fi san ó tó bá lọ gbà báńkì? Ó wà ní ẹ mo fi ṣètò Ọlọ́run, o ṣètò Ọlọ́run, ti ṣù ló ṣe ń bẹ̀, Ọlọ́run ò rẹ́ ń ṣe.
Jazakumullahu khair, Ọlọ́run bá a sẹ́yìn lẹ́sàn.
Allahumma amin.
Ìbéèrè kan bẹ́ẹ̀ ń bẹ̀ tí náà béèrè tó ti wá lọ gbà kan ni. Ọmọ ń bá bàbá ẹ̀ ṣòwò, wọ́n jọ wà lọ́jà yìí, àmọ́ bàbá ló ní òwò ìyẹn tí ó tiẹ̀ ti pọ̀, àwọn ìyá àwọn ọmọ ń bá wọn lọ ọjà. So bàbá ń lọ gba rìbá ni wọ́n fi ń ṣòwò, àbí ìyá ń lọ gba rìbá ni wọ́n fi ń ṣòwò. Sọmọ náà ní sínú pẹ̀lú wọn.
Tó bá hàn sọmọ wípé àwọn òbí rẹ̀ ń gba rìbá, ó yẹ kọ́mọ ìṣe wá sí fáwọn òbí náà pé ah, ìyá mi, ẹ jẹ́ táwọn kẹtẹ ní ìka ló fi ṣe nǹkan báyìí. Òun ló sì pọ̀ ju ìhun tá a béèrè yìí ló pọ̀ ju ìhun tó pọ̀ jókòó tì ní ẹ o.
Ní ìlú ayé wa yìí sí.
Òun gangan gan ni ohun tí ń ṣẹlẹ̀ lásìkò ẹ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ gan ni o, ẹ ṣẹ̀ṣẹ̀ dójú egbò yẹn ni o, ẹ ń jẹ́lé tetí tẹ́lẹ̀ ni o. Ó wá di pé àwọn òbí yìí ń lọ gba rìbá. Ó yẹ kí wọ́n ọmọ tó lágbọ̀ọ́yé kò ṣe wáàsí fún un. Ẹ̀yin òbí mi, ohun tẹ́ ń ṣe yìí, ìbínú Ọlọ́run ni, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, Ọlọ́run ò faramọ́ tó kọ́ lọ́run wá jẹ́ káwọn òbí náà gbọ́.
Tán bá gbọ́, tán bá wá gbọ́.
Tí wọ́n bá gbọ́, ọmọ ò ní ṣùà, ọmọ ó wà pẹ̀lú wọn gẹ́gẹ́ bí ọmọ, yóò sì máa fọkàn kọ́, nítorí wípé òbí ló lẹ̀ṣẹ̀ pó lọ gba rìbá, kì í ṣọmọ ló ní ọmọ ní kó ṣe wáàsí fún. Ńgbà tó bá jẹ́ pé òbí ẹni jẹ́ kèfèrí, Ọlọ́run ní ká ṣe dáadáa fún, inú ká ṣe dáadáa fún òbí ni ó yàtọ̀ síra díà mú fàkà. Inú ká ṣe dáadáa fún òbí, ọmọ gbọ́dọ̀ tọ́jú òbí ẹ̀. Nígbà tí wọ́n sọ pé wá lọ sí ìwé fún wa, tí wọ́n sọ pé wá lọ bá wa ya afẹ́ forúkọ tiẹ̀ náà sí àjọ lọ, àbó jẹ́ tèmú ẹ̀, tí ò bá ti sí yẹn, kó ṣe wáàsí fún wọn, kó sì
Wọ́n bá pè sí kó pé kó àlọ́ ṣe tèmú ẹ̀.
Kò gbọ́dọ̀ ṣe tèmú ẹ̀ o, kó sọ fún ọ lẹ́ẹ̀kan náà pé èmi ẹ fi ríjì mi o, a kì í sọ pé a fẹ́ tóbi ẹni lọ́rùn ká fi ṣe Ọlọ́run o.
Mi ò ṣe Gẹ́gẹ́ bí àwọn ọmọ bàbá wa nílẹ̀ yóò ní mo kọ́ ẹ lọ́mọ, mi ò ṣe kíní kan fún ẹ kọ́.
Àwọn Yorùbá kan bẹ tí máa ń dẹ́rìn pààyàn olókùn ìṣẹ́jú 2. Àwọn Yorùbá kan bẹ tí máa ń dẹ́rìn pààyàn pé mo kọ́ ẹ lọ́mọ, yóò kọ́ ọ lọ́mọ o.
Ọmọ tó ti accepté tó ti ṣe súnà ìjọba pé èmi mo yọ fún yín o, ó ṣe súnà ẹ̀.
Kò ṣe é kọ lọ́mọ.
Kò sí nǹkan kan tí ń jẹ́ pé mo kọ́ lọ́mọ, ẹ má pogún mi fún wọn, ó pin fún un, o ò lè kọ́ lọ́mọ mọ́, o ti gbà á.
Kọ́lọ́ kó bá a sẹ́yìn lẹ́sà.
Àmín, àmín.
Ní àárín iyún náà ni tó bá ṣẹlẹ̀ pé bàbá yẹn ṣaláìsí, owó báǹkì la sì mọ̀ pé ó fi rìbá náà ní gbogbo ohun tí a kó jọ síbẹ̀, wọ́n la fẹ́ ṣogún yẹn gbà. Ọmọ tó sì ti mọ̀ wípé owó rìbá ni owó yìí o, ṣáà lè pín owó yẹn lógún?
Ìbéèrè dáadáa. Gbogbo oníjówó rìbá, àwọn owó mi bẹ́ẹ̀ tí ò ní jẹ́ rìbá.
Bóò ni wọ́n ti ṣe?
Ìhun tí wọ́n ṣe ni wípé kí wọ́n gbìyànjú nígbà tí bàbá yẹn bá kú, kán sanwó báǹkì fún láì fi interest.
Interest.
Àyàfi tí báǹkì bá pè wọ́n lẹ́jọ́ pé tí ẹ bá san níbẹ̀ ni wọ́n ti dún nílà lórí, wọ́n sanwó báǹkì náà, èyí tó kù àwọn òpin lógún, àwọn òbí wọ́n máa lọ yanjú ọ̀rọ̀ àwọn iwájú Ọlọ́run.
Ibi tí mò ń lọ ni wípé intérêt ni bàbá gbà ní báǹkì ló kó wálé. Ọmọ sì mọ̀ pé intérêt ni bàbá gbà ni bàbá fi kú. Bàbá nísìnyí ń jẹ rìbá ń tiẹ̀.
Ojú owó sì wá báǹkì.
Ojú owó bọ̀ wá báǹkì. Intérêt tí bàbá ń jẹ, bàbá ń jẹ rìbá ń tiẹ̀ tó ń kakú kankan. Ọmọ sì mọ̀ wípé intérêt lówó tó wà nílé yìí.
Odidi owó kù lọ́hùn.
Owó dídí ó sì kù lọ́hùn. Owó tó wà ń bí nísìn, ṣé ogún ni àbí bò láṣẹ?
Irú owó tí ó jẹ́ ntẹ̀rẹ̀ yẹn kì í ṣogún. Ó yẹ tó bẹ́ pọ́ mọ́, wọ́n bá pọ̀ lọ́mọ, ó yẹ kọ́mọ yẹn jẹ́ kí gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀ mọ̀ pé owó yìí o, owó kan báyìí ni, káwọn kó gbogbo dúkìá ẹ̀ wọ́n lọ ná sójú ọ̀nà tó lọ, ojú ọ̀nà tó dáa. Èyí tó wà ní báǹkì tó jó lórí owó yẹn, ló jẹ òkun títí wọn gbọ́dọ̀ jẹ́ pọ̀ mọ́gùn.
Olówó tí wọ́n Jẹ́
Tó bá sọ fáwọn tó kù tí wọ́n bá gbà kó má bàa wọn kún wọn. Èyí tó bá jẹ mọ́ èyí tó jẹ́ ojúlówó owó tó wà ní báǹkì náà ni òun bá wọn pín nínú.
Káwọn yẹ kó kájú owó kan kó wá sún adébi pé ká lọ kó haramu jẹ, ká wá rò wípé kí nígbà tí wọ́n ti mọ̀ yẹn.
Kò gbọ́dọ̀ bá wọn jẹ́ o.
Kò gbọ́dọ̀ bá wọn jẹ́ o.
Kò sì gbọ́dọ̀ jẹ́ káwọn náà mọ̀.
Káwọn náà sì mọ̀. Tí wọ́n bá wá ní ṣe tí kókó nàkí wípé bákan làwọn fẹ́ ṣe tọ̀, kò yọwọ́ tiẹ̀ kó Ọlọ́run kó wá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀ ṣe.
Allahu ta'ala. Allahumma amin.
Mo sì rò pé bá a bá ní a máa tẹ̀síwájú, a tó máa tẹ̀síwájú yìí náà ni. Àmì alhamdulillah, Ọlọ́run ní kí a mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn kéèsì tí ìmọ̀ sábà wáyé nípa ọ̀rọ̀ owó èlé. Kí Ọlọ́run ọba kí ó jẹ́ ó wúlò fún wa.
Àmín.
Kọ́lọ́run ó jẹ́ kí kó ṣe gbogbo àwa tí Ọlọ́run fún aláǹfààní àti gbẹ́tò yìí, Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí ó jẹ́ pé mo gbọ́ mo gbà lọ́rọ̀ wọ́n jẹ́. Kó mọ̀ já sí pé àwọn àfàsọ tí wọ́n ní àyè táwa ń ṣe náà láàmú ṣe tiwa ni wípé in ala rasul ma ala rasul illa al-balagh.
Illa
Àwa sì ti ṣe balagh. Pé ẹ bá wa kí àwọn ará ilé kí ẹ ṣàdúrà fún kí.
Tó àti dágbére fún gbogbo àwọn èèyàn wa náà ní kí Ọlọ́run má kọ̀ yín ní àtúnrí, Ọlọ́run má jẹ́ kí a sì sọ, Ọlọ́run má jẹ́ kí iná gbà wá gbọ́. Aṣàdúrà fún Sheikh wa Dr. wa Abdulrahim lẹ́ẹ̀kan sí, a sì ṣàdúrà fún gbogbo olùgbọ̀wọ́ ètò, gbogbo ẹ̀ tẹ́ ń ṣe lé tẹlifíṣàn Sunna, aṣàdúrà fún yín. Ọlọ́run máa márùn ṣe báyìí, Ọlọ́run kó gbàdúrà tiyín náà, Ọlọ́run kó dá yín lọ́lá, Ọlọ́run kó tẹ́ yín lọ́rùn, Ọlọ́run jẹ́ máa rí ṣe má dà lámọ̀ yóò ọ̀rọ̀ yín rò ọlá àti tóbi Ọlọ́run. Ẹni tó ti bímọ, Ọlọ́run kó fún ọ lálùbáríkà. Èyí tó ti lọ́kọ, Ọlọ́run kó fún ọ lálùbáríkà. Èyí tó ti níyàwó, Ọlọ́run kó fún ọ lálùbáríkà. Èyí tí ò tí ì ní, Ọlọ́run kó ṣe ti alálùbáríkà fún yín. Ọlá àti tóbi Ọlọ́run àti àjọ olùgbọ̀wọ́ ètò yìí, àtúnṣàdúrà fún wọn sí lẹ́ẹ̀kan. Ọlọ́run bá kó bá dúpẹ́ fún yín. Ká má gbàgbé àwa tí a máa fi àwọn ìbéèrè ránṣẹ́ sí àwọn dókítà wa.
Sórí nọ́mbà tí a ṣe sọ.
Ọlọ́run bá yóò kú wa. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Ǹjẹ́ tí a tún fi máa pàdé ra wa nínú ètò tí ń bọ̀ o, kí àwa àtẹ̀yìn àlàáfíà lámọ̀ bẹ́ẹ̀ o, orí wa ọmọ lé sí o, gbígbàdúrà lọ́wọ́ fi mọ iṣẹ́ nìkọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́ o, Ọlọ́run yóò yí ọmọ fẹ́ nìkọ̀ọ̀kan wa o, yóò sì wá jẹ́ kí ẹsẹ̀ wa kó rin ilẹ̀ sí ọ̀nà Ìsìláàmù yìí o.
Àmín. Àmín.
Ọlọ́run ò ní já ṣetánì kó kọ́ dí wa, ó sì wá mú wa lọ́nú àṣìṣe, káwá dibi wípé àwa diwájú àwa déwájú Ọlọ́run, gbogbo tá à ń ṣe yóò wá di hujja lórí wa o. Lọ́mọ ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan o. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka
wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله